Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Àkànjí Olè. Ìjẹ́ ẹ ti wo fíìmù yìí? Ìjẹ́ ẹ ti wo fíìmù Àkànjí Olè? Èmi ti wò ó, mo dẹ̀ fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ mi kí ẹ gbìyànjú láti lọ wo fíìmù Àkànjí Olè, torí wípé fíìmù náà ó kọ́ni lọ́gbọ́n, ó sì lani lóye pẹ̀lú. Fíìmù tó jẹ́ wípé tí ẹ bá wò ó, ẹ ò ní fẹ́ kúrò lórí rẹ̀ mọ́, ẹ ò ní fẹ́ kí fíìmù ọ̀hún kí ó parí. Ṣùgbọ́n nǹkan tá a bá wá lénìí kọ́ ni apá kejì fíìmù yìí, òun la fẹ́ sọ̀rọ̀ nípa lénìí. Apá kejì fíìmù Àkànjí Olè, òun la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń bá fídíò wa pàdé nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Níbí láti máa ń ṣe review, preview àti fi àwọn fíìmù tí ó ṣẹ̀ ń bọ̀ àti èyí tí ó ti jáde tẹ́lẹ̀. A ó máa ṣe preview wọn níbí, review wọn níbí yìí. Ẹ̀yin tèmi, kí ni ẹ rò pé yóò padà ṣẹlẹ̀ ní apá kejì fíìmù Àkànjí Olè? Ẹ ti mọ̀, ẹ mọ̀ wípé babaláwo ọ̀hún ó ti dà bí Àkànjí ṣe ti pa ọmọ babaláwo yìí, àti wípé ẹ tún rí bí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn OPC bí wọ́n ṣe mú arákùnrin náà, ṣùgbọ́n ẹbọra rẹ̀ ó wá gbà kalẹ̀. Kí ni ẹ rò wípé yóò padà ṣẹlẹ̀? Jẹ́ ẹ rò wípé Àkànjí yóò máa padà lọ gbógun ti babaláwo rẹ̀? Kí ni ẹ lérò? Nǹkan tí ẹ bá lérò, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo ọmọ rè, ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀ ó dìgbà.